ALF Yorùbá TV.
Gbogbo ìgbà la máa ń gbàládùra pé k'Elédùmarè kó má fi òfò ẹ̀mí àti dúkìá kó má fi ṣe wá. Àyànfẹ́, mú padà bọ̀ láti máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé gẹ́gẹ́ bí ìṣe wa. Àmọ́ kó tó di àkókò ọ̀hún, ẹ já wo àwọn kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Yorùbá ní bógún bá jẹ lọ, ọgbọ̀n á sì máa jẹ bọ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo ti tẹ àwọn agbébọn márùn-ún yìí tán ṣekú pa orí adé méjì ní ìpínlẹ̀ ọ̀hún. Iná ńlá kan ló sọ láwọn apá ibì kan nínú ọjà ńlá tán pè ní Singa ní ìpínlẹ̀ Kano. Ọ̀gọ̀rọ̀ ọjà olówó iyebíye ló sì ti ṣe bẹ́ẹ̀ jóná gbogbo báyìí. Ikọ̀ ọmọogun ilẹ̀ yìí tún ti ṣe àwárí ilé burúkú àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP, wọ́n sì dáná sunlé náà, wọ́n tún ṣe bẹ́ẹ̀ bà àdó olóró ìbílẹ̀ wọn jẹ́ ní ìpínlẹ̀ Borno. Lágbọ́n tòṣèlú, kò sí àyè fún ẹjọ́ wẹ́wẹ́ nípa ìròyìn òfégè o láti yọ Shettima gẹ́gẹ́ bí igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027. Alága fẹ́gbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Kò sí ohun tó ń jẹ́ ìpàdé àlàáfíà kankan o, ọ̀rọ̀ ẹ̀tàn lásán ni. Àwọn agbébọn náà tún ṣe ìkọlù alágbára mìíràn sáwọn olùgbé ìpínlẹ̀ Katsina, ọ̀pọ̀ farapa, ọ̀pọ̀ ilé àti ọkọ̀ náà sì tún dáná sun. Kógun àwọn agbébọn àti agbésùmọ̀mí lè di àtẹ̀mọ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà láwọn ti fa àwọn ọmọ ogun ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà o láti wá bá wa ṣẹ́gun àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè yìí. Mo kí wá wípé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn wípé ká máa mọ̀ wá sójú mọ́ mọ́wòrán ìtẹ́jọ́ olólùfẹ́ wa gbogbo gbà. Ojú tẹ fún wò wá kò ní fún etí tẹ̀sí fi ń gbọ́ etí náà ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ sàmí kẹgbẹ́tọ̀ àdúrà mi. Kókó oníròyìn lẹ ti gbọ́ ìlàtẹnu àyànfẹ́ Elédùmarè o. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sì sọ lójú eegun rẹ̀ báyìí. Yorùbá ní bógún bá jẹ lọ, ọgbà sì máa jẹ bọ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo ti tẹ àwọn agbébọn márùn-ún ètò ṣekú pa orí adé méjì ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, ìyún Henry Okoye, ó sọ mímọ̀ wípé lásìkò tí àwọn ọlọ́pàá tán ṣe àbẹ̀wò tán sì ń ṣe bẹ́ẹ̀ wá egbò dẹ́kun fáwọn mọ̀dàrú àti ọ̀bàyéjẹ́ ní ìpínlẹ̀ Imo, ó ní ọwọ́ tẹ àwọn ẹni tó tán jẹ́ afurasí ọmọ ẹgbẹ́ ESN, èyún ikọ̀ agbébọn tán domi àláfíà ilẹ̀ Ìgbò tán dà láàmú. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe ní àlàyé látẹnu rẹ̀, ó ní àwọn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní ọwọ́ tẹ̀ lára àwọn agbébọn tán lọ́wọ́ nínú ikú orí adé méjì ní ìpínlẹ̀ Imo ọ̀hún, níbi tó ti dárúkọ orí adé àkọ́kọ́, Eze Dore Eburu, tó jẹ́ orí adé ti Okuwu Ido ní ìjọba ìbílẹ̀ Njaba, àti orí adé kejì, Samson Osunwa, orí adé ti agbègbè Iyebi Owerri ní ìpínlẹ̀ Imo ọ̀hún. Nínú ìtàn sì sọdún mọ̀ wípé ní àti bí ọdún tá a lò sẹ́yìn, 2025, ó ní wọ́n ti wá àwọn ènìyàn náà kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Bákan náà ló tún ní àwọn ṣe àṣeyọrí míì pẹ̀lú bó ṣe fi páńpẹ́ òfin gbá àwọn elégbògi olóró ní ọjọ́ 26 oṣù kínní ọdún 2026, tá sì bá àpò igbó ńlá èyí tó jẹ́ 35 ní inú ọkọ̀ àwọn ènìyàn náà lásìkò tí àwọn ọlọ́pàá tó ń ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò ọkọ̀ wọn tó fi ń ṣe ìrìn àjò ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ Henry Okoye.
ALF Yorùbá TV.
Prominent among these cases include the arrest of over five suspected members of the Eastern Security Network terrorist group who are responsible for the death of two traditional rulers, both in Njaba Local Government Area of Imo State. One of the traditional rulers is His Royal Highness Eze Dureburu, the traditional ruler of Okudo Autonomous Community, and His Royal Highness Eze Samson Osunwa, the traditional ruler of Ihebinowere Autonomous Community, both in Njaba Local Government Area of Imo State. So among the cases we recorded is the arrest of two notorious drug peddlers.
Ẹ káàbọ̀ padà. Mú sún sí ọwọ́ iwájú báyìí. Iná ńlá kan sọ láwọn apá ibì kan nínú ọjà ńlá Singa ní ìpínlẹ̀ Kano. Ọ̀gọ̀rọ̀ olówó iyebíye ló ti bàjẹ́ o.
Nínú ọjà ńlá kan tó pè ní Singa ní ìpínlẹ̀ Kánò, oníná láti sọ jíjó dorin báyìí ní ọjọ́ 2 oṣù kejì ọdún 2026. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé wípé láwọn apá ibì kan tí iná náà tó ti ṣọṣẹ́, ó bà ọ̀pọ̀lọpọ̀ ọjà olówó iyebíye jẹ́, níbi tá ti dárúkọ apá ti Mazaf Depot, níbi tí wọ́n ti ní ọ̀gọ̀rọ̀ ọjà olówó iyebíye oníná náà ló jó kanlẹ̀ tó sì bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni àjọ panápaná ní ìpínlẹ̀ Kánò, wọ́n ṣe àlàyé wípé ẹ̀mí ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ, nígbà tá ti sọ mímọ̀ wípé níṣe ní irú ìṣẹ̀lẹ̀ iná jíjó nínú ọjà Singa yìí ó ti di ẹlẹ́ẹ̀kẹrin. Mẹ́ta ti wáyé tẹ́lẹ̀ rí lọ́dún 2025, nígbà tí ti ọdún 2026 jẹ́ ta lákọ̀ọ́kọ́ tó fi ṣe mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ọjà Kánò ọ̀hún tó ti gbé iná jẹ. Bákan náà, lẹ́yìn tó wá jẹ́ olórí àwọn ọlọ́jà ní inú ọjà Singa yìí ní ìpínlẹ̀ Kánò, ó ní kò dín ní bílíọ̀nù 2 náírà táwọn ti pàdánù báyìí látàrí iná ńlá tó jó nínú ọjà ọ̀hún. Ẹ̀yin náà já wo bí nǹkan ṣe lọ nínú fọ́nrán náà.
You cannot jump from there. This heavy life, very heavy.
Is there anybody inside? Amma rushe wajen gaba ɗaya.
Da ta rage bata ƙone ba. Na iya ganin aƙalla motoci kusan guda biyar.
Ẹ tún káàbọ̀ padà. Elédùmarè ò ní jẹ́ kí òfò ẹ̀mí àti dúkìá kó ṣe wá o. Àwọn tó sì ti kan, Èdùmarè yóò bá wa pẹ̀tù sí wọn lọ́kàn. Ìròyìn sún sí ọwọ́ iwájú báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣàwárí ilé burúkú àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP. Wọ́n dáná sunlé wọn o, wọ́n sì tún bà àdó olóró ìbílẹ̀ tán ṣe, wọ́n bàjẹ́ ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ni wọn ò sùn tí wọn ò sì wọ̀ láti lè rí dájú wípé àlàáfíà tó péye jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Láti ìbẹ̀rẹ̀ oṣù yìí ọdún 2026 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí gbogbo kọ̀rọ̀kọ́ndù àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP àti Boko Haram, pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Borno, láwọn agbègbè bíi Timbuktu Triangle àti àwọn agbègbè míì tó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ìtàn ṣe ní àṣeyọrí míì ó ní ti agbègbè tá pè ní Kashimori ní ìpínlẹ̀ Borno lọ́jọ́ 2 oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí, níbi tá ti ṣe ní àlẹ́ wípé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ṣe àwárí ibùbá àwọn oníṣẹ́ láabi náà, níbi táwọn kó àwọn ènìyàn pamọ́ sí àti ibi táwọn náà tá fi ń ṣe ibùgbé. Ní nǹkan dédé aago 12 ọ̀sán ó wá kọjá ìṣẹ́jú 12 òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sáwọn ènìyàn náà títí tán fi mú ọwọ́jà wọn dé agbègbè tá pè ní Guzamala ní ìpínlẹ̀ Borno. Wọ́n boríṣiríṣi ohun olóró wọn jẹ́ àti àwọn nǹkan àlùmọ́nì tí wọ́n fi ń ṣe agbára. Bákan náà tó sọ mímọ̀ wípé ọ̀gọ̀rọ̀ ohun ìjà olóró bíi ìbọn AK-47, ọta àbọn rẹ̀ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ àti àdó olóró ìbílẹ̀ táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti tọ́jú pamọ́ láti fi ṣe ìkọlù sáwọn ènìyàn, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí náà ti bàjẹ́. Wọ́n sì tún gba ọ̀kadà àti àwọn àsíá ikọ̀ àwọn agbésùmọ̀mí ISWAP ọ̀hún. Gbogbo ẹ̀ ní ikọ̀ ọmọ ogun lè ṣẹ́gun láti ti gbà wá sílẹ̀ báyìí. Ẹja sáré pẹ̀kẹ́ lu agbọn òṣèlú báyìí o, ká fi bomi là láàrin náà. Kò sí àyè fún ẹjọ́ wẹ́wẹ́ nípa ìròyìn òfégè láti yọ Shettima gẹ́gẹ́ bí igbákejì ààrẹ nínú ètò ìdìbò ọdún 2027. Ẹni tó jẹ́ alága fẹ́gbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ látàrí awuyewuye ọ̀rọ̀ tó ń lọ pé ẹgbẹ́ òṣèlú APC ti ń gbìyànjú láti yọ ẹni tó jẹ́ igbákejì ààrẹ lọ́wọ́ báyìí, èèyàn Kashim Shettima, kúrò lórí àléfà gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olùdíje pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027 lórí ẹ̀sùn wípé Muslim Muslim ticket, ó ní ariwo táwọn ènìyàn náà èyí tí wọ́n ń pa níṣẹ́ ni tó jẹ́ alága fẹ́gbẹ́ òṣèlú APC Nentawe Yilwatda Yilwatda ó ní ó ti ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún lójúmọ́ máwòrán Channel Television lánàá òde yìí, níbi tó ti sọ nímọ̀ wípé gbogbo ọ̀rọ̀ ọ̀hún ó ń jáde láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ alátakò láti gbé ẹgbẹ́ òṣèlú APC ṣubú ni. Ó ní ọ̀rọ̀ ọ̀hún kò sì tó pàtẹ́tì Káwa jọ máa jíròrò lé lórí, torí pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ nínú àsùn ẹgbẹ́ òṣèlú APC láti yọ Kashim Shettima gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olùdíje pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Bákan náà tó tún mú ẹnu dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ alátakò tí wọ́n jẹ́ àkójọpọ̀ ẹgbẹ́ òṣèlú lóríṣiríṣi ètí wọ́n pè ní ADC. Ó ní òun ò rí ẹgbẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan gbòógì tó lè ta ẹgbẹ́ òṣèlú APC láyà nínú ètò ìdìbò ọdún 2027. Ọlọ́wọ́ bọ́tìnì wa ń kọ ẹ fún wa ní fọ́nrán rẹ̀ báyìí.
Muslim Muslim ticket. That's what you are retaining.
Seun, nobody is discussing anything about the issue of the vice president. The issue of the candidature comes after primary election, before the party and the candidate will sit down and select and nominate a running mate for the president and now send to INEC. Now, sometimes when you see people trying to raise dust where there's no dust at all, most of these speculations are from the same opposition. I saw one of them, one of the opposition leaders, shouting about four names. I've seen three, I watched three different videos by three different.
How do you feel when you see your name there?
My name is not even, I've not even seen
No, your name has been there. I can send the newspaper to you. so you see, your name has been there.
Which is You see, but I laugh. I laugh.
Yeah.
No, it makes me laugh.
So you are not ready to be a VP candidate?
There's nothing like that even. There's nothing. There's no card like that at all. Nothing has been discussed like that.
But quickly,
I chair this party, and this is a party decision.
Ẹ káàbọ̀ padà. Ń máa sún sí ọwọ́ iwájú báyìí o. Kò sí ohun tó ń jẹ́ ìpàdé àlàáfíà kankan, ọ̀rọ̀ ẹ̀tàn lásán òun ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà fi ń ṣe o. Àwọn agbébọn tó ti ṣe ìkọlù alágbára mìíràn sáwọn olùgbé ìpínlẹ̀ Katsina, ọ̀pọ̀ ti farapa, ọ̀pọ̀ dúkìá bí ọkọ̀ àtìlé náà sì dáná sun tó jó gbùgbù. Agbègbè tó pè ní Doma ní ìjọba ìbílẹ̀ Faskari tí ń ṣe ìpínlẹ̀ Katsina oníṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé ní mọ́júmọ́ ọjọ́ 3 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ pé àwọn afurasí agbébọn náà wọnú ìlú ọ̀hún láti bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tí wọ́n ti dojú ìbọn kọ àwọn ènìyàn tán fara gbọgbẹ́, tá a sì ráwọn míì tí wọ́n jẹ́ Ọlọ́run nípè. Bákan náà tún dáná sun ọkọ̀ àti ilé àwọn ènìyàn ọ̀hún. Gbogbo ìgbègbè ń wáyé lẹ́yìn gbogbo ìpàdé àlàáfíà ètò àwọn ènìyàn nù ìlú, àwọn tọ́rọ̀ kàn nínú ìlú ọ̀hún tánà àwọn ti ṣe pẹ̀lú àwọn agbébọn, ṣùgbọ́n tí gbogbo ẹ̀ tó ń padà ń fi orí sánpọ́n báyìí. Ká mọ́ fọ́rọ̀ gùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé inú ìlú Doma yìí ní ìjọba ìbílẹ̀ Faskari náà ti fi ilé wọn sílẹ̀ o, wípé káwọn agbébọn ọ̀hún kán mọ́ tukọ̀ inú ìlú náà, kán mọ́ tukọ̀ rẹ̀ lọ. Ìbéèrè tí wọ́n bí wa ni wípé, tá à ń bíra wa ni wípé, ìgbà wo la tó fẹ́ dẹ́kun gbogbo eléyìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó dáa kógun àwọn agbébọn àti agbésùmọ̀mí kó lè di àtẹ̀mọ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, kó sì di ohun àfisẹ́yìn tí eégún fi ń sọ o. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà láwọn ti fa àwọn ọmọ ogun kan ránṣẹ́ sórílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti àwọn oníṣẹ́ láabi tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ àti àwọn ìta tí ń rúgbọ́ láti ọdún tí ó kọjá nípa àjọṣepọ̀ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí dájú wípé wọ́n ṣẹ́gun àwọn agbésùmọ̀mí àti àwọn agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí wípé ní nǹkan dédé ní nǹkan bíi ẹ rántí wípé ní ọjọ́ 25 inú oṣù kejìlá ọdún tí a lò sẹ́yìn yìí, ó ní ìròyìn náà jáde wípé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ṣe ìkọlù sáwọn apá ibìkan ní ìpínlẹ̀ Sokoto láti lè ṣekú pa àwọn agbésùmọ̀mí tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Látìgbà náà ní àjọṣepọ̀ tó dánmọ́rán ló ti wá wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà láti ṣẹ́gun àwọn ènìyàn ọ̀hún. Àmọ́ ìròyìn ayọ̀ tó tún tẹ̀ wá lọ́wọ́ báyìí, ó ní bí ẹni tó jẹ́ olórí ikọ̀ ọmọ ogun ti Amẹ́ríkà tó wà ní agbọn ti Africa Command tó ti ṣe àlàyé, èyún ọ̀gágun Dagvin RM Adansin, ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé pẹ̀lú àjọṣepọ̀ tó ń tẹ̀síwájú báyìí, àwọn ti ráwọn kọ̀ọ̀kan nínú ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá bá wa ṣẹ́gun àwọn agbésùmọ̀mí. Bákan náà lẹ́ni tó jẹ́ mínísítà fétò ààbò lórílẹ̀-èdè yìí, ọ̀gágun Christopher Musa, ó fi ìdí ìròyìn náà múlẹ̀, ṣùgbọ́n wọn ò sọ ibi táwọn ènìyàn ọ̀hún náà ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àti bí wọ́n ṣe fẹ́ gbégbà láti fi ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi. Àmẹ́bẹ̀ táwọn àbí Elédùmarè ní wípé kí Elédùmarè kó fún wọn ní àṣeyọrí náà sí gbogbo àwọn amòòkùnṣìkà tó sì ń gbàbọ̀dè lórílẹ̀‐èdè Nàìjíríà tán ti àwọn oníṣẹ́ láabi lẹ́yìn. Kédùmarè bá wa tú àṣírí wọn síta gbangba, kálàáfíà tó péye kó lè jọba lórílẹ̀‐èdè yìí. Yorùbá ní kò ní dùn kó pọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ ògè ìmọ̀ṣẹ́nu mi dédé síbí fún ti àkókò yìí. Mú kí ó ní wípé iṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ìfẹ́lẹ́ ní o, ẹ̀kú àìbínú jẹ́ títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì.
ALF ALF Yorùbá TV.